Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tomorrow is going to be exactly 19 months that the life was taken out of Mohbad. And then, from that time till now, from that time till now, we have seen diverse things. You know, I told you I just came back from somewhere. It's because I have questions to ask. And of course, who? The one who is God, the creator of heaven and earth. He said, "Be separate, come ye apart." You know, in life's journey, I wish you can just start immediately. Let's come up so that Mommy Blessed Encounter, I want to believe you are available. Are you? So that we can just come and start immediately. Are you, ma? Or you are at the office? You are very good. Let's just come up so that we can go straight to go and address what we are faced with. Nítorí àmọ́ àmọ́ and yes, sorry. In warfare, we are not permitted to compromise or to be weary and let go. Take an army, for example. If you leave your is it cantonment or battalion or whatsoever, or regiment or whatsoever, they will declare you AWOL. Is it not that? Absent without leave. Is that not what they are going to do? Àbí ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ lọ sí school, ẹ jọ̀ọ́, ẹ kọ́ mi. I think if you just leave like that, I'm coming, I want to fix something here because that's our focus this midnight prayers, okay? Sorry. Yeah. So, if you ever leave your, you are taken for in a regiment, abi that's an army language, and you just leave like that without any adequate excuse, they will declare you AWOL. And when that is done, it will attract punishment. So, for us Christians, this is a warfare that we just cannot turn back. Please let me bring us up so that we can just hit it straight on because we really don't have time. I want us to finish on time. Àmọ́ dẹ̀ mọ̀ pé ìgbà tá a bá ti sọ pé I want us to finish on time, ìgbà yẹn ni à ní finish on time. Jẹ́ kí so let's just please let me share and let's have us come up so that we can just hit it on immediately for those of us that are here already. Okay. Yeah. So for us Christians, we cannot look back. And in our God, we do not have alternative at all. That if God does not do it, then we will go somewhere else. It's not possible. It has to be Him and Him alone. You are up, ma. Okay. Sorry. Let me just take like about this first 30 minutes, to just prepare us for what we have come together to do. Mommy, Blessed Encounter, ma. Over to you, ma, to interpret. Welcome, ma.
Yes, ma. Ẹ káàbọ̀ ma.
God bless you, ma. Ẹ kú ìdòdì mú. Yeah.
Yes, ma.
So I said, let us hit it straight on.
Mo ní ẹ jẹ́ ká sojú abẹ́ níkòó.
God bless you. And tá a bá wá ní dágunlá,
If you are not going to just be nonchalant,
Okay. N tá a máa mọ̀ ni wípé ojú ogun la wà.
We are at the battlefront.
God bless you, ma. Gbogbo àwa tó jẹ́ láti nǹkan bíi oṣù 19, torí pé láìpẹ́ yìí ó máa bọ́ sí ọjọ́ 11 oṣù kẹrin, ó pé oṣù 19 tí Mohbad ti jáde láyé.
For almost 19 months, because very soon, in a matter of few hours, it will be 11th, and it will be 19 months exactly.
Kò tiẹ̀ pé kò pé wákàtí mọ́. Kò pé wákàtí mọ́, ìṣẹ́jú ni.
It will be a few minutes. In few minutes' time, it will be 19 months that Mohbad left this world.
Nígbà tí ọ̀rọ̀ náà wá bẹ̀rẹ̀,
When the world started, the whole situation started.
Ẹ̀ òǹgbà tó bẹ̀rẹ̀ nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa ni ò mọ̀ wípé lákòókò yìí a sì máa máa wà lẹ́nu ẹ̀ dìsín.
When it started, So many of us did not know that we will still be on this issue up till now.
Kódà àwọn ènìyàn tó jẹ́ pé ajere ọ̀rọ̀ yẹn gan ṣí mọ́ lórí, wọn ò mọ̀ pé báyìí ló ṣe máa rí.
Even the people that are the real culprits, they never knew that it's going to turn out this way.
Gbogbo wa tá a bẹ̀rẹ̀ sí ní hó, tá à ń pariwo, ibi tá a fọkàn sí ni wípé ìrìn àjò oṣù kan méjì àti bọ́ kúrò ńbẹ̀.
Every one of us that keep shouting, we are ranting, what we thought was the fact that in one month we will be off the whole situation.
Nǹkan tá tí ó jẹ́ lọ́wọ́lọ́wọ́ tí mo sì fẹ́ pe àkíyèsí wa sí ni pé ìdásí ayé wa bó ṣe rí nìyẹn.
What it is, as we talk now, and I want to call our attention to is that the scenarios or situations in our lives are like this.
Tó jẹ́ wípé à á wọnú ẹ̀ lọ, à á rò wípé tó bá ti tó nǹkan bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ó yẹ kó lọ.
That we get into some situations in our lives and we think two few weeks, 2 months, 2 weeks, one month, 2 months, everything will fizzle out.
Àbí kí n tiẹ̀ tún ṣàpẹẹrẹ tó le gan ẹ̀yìn tá à ń pè ní ìyàgàn nípa ti ọmọ bíbí.
Let me give you an example that is even more serious, like barrenness.
Ṣe mọ̀ wípé obìnrin míì, ọkàn á ti balẹ̀ pé lọ́gán tóun bá ti wọlé ọkọ, oṣù 9 lẹ́yìn ẹ̀, ọmọ ń bọ̀ náà.
Some women would just have this confidence that as soon as I get married, in 9 months I have my child. The child is coming.
Ẹ wá wò dáadáa o, irú obìnrin yẹn, ọkọ dáadáa ló máa fẹ́, ilé dáadáa ló ti máa wọ̀.
Look at it. Such women, they will be married to a very good woman. They go enter into a good family and that are lovely.
Ọdún kan á lọ.
One year will pass.
Ọdún kejì.
Second year.
Ìkẹta, ìkẹrin, á máa ka 10.
Third and fourth, and they will be counting 10.
Á wá máa wò ó pé àà, ó máa ń dàbí àlá àti kódà nígbà tó tiẹ̀ ti bá ti bọ́ sọ́dún kejì ló ti máa dàbí àlá àti ìdààmú lọ́kàn ẹ̀.
By the second year, it will be so, their mind will be troubled that, "Ah, what is going on?"
Tó bá wá jẹ́ pé ilé ire àmì bá ti sọ wípé ilé ire ló wà, wọn ò ní dà á láàmú. Bóyá bí nǹkan bí ọdún 2, wọn á máa sọ pé ṣáà fọkàn ẹ balẹ̀, kò sí kankan tó máa ṣẹlẹ̀, ọmọ ń bọ̀.
For when they are in a good family, they will say after 2 years, they will keep saying, "Just relax, the children will come."
Ṣé a mọ̀ wípé àwọn kan náà tí wọ́n sọ wípé Jésù ni ọba ni, ẹ tẹ́ṣọ sílẹ̀ fún, ẹ jẹ́ kó rìn, àwọn náà tó sọ wípé ẹ kàn án mọ́gi, olè ni.
The same people that say, "Ah, is the king, Jesus is the king, is the Messiah," is the same people that say, "Crucify him, is a thief."
Bí ìrìn àjò ayé wa bó ṣe rí nìyẹn.
That's exactly the journey of our lives.
Nǹkan tó kàn wá ṣẹlẹ̀ ni pé eléyìí ó wá jẹ́ ohun tó la ayé já torí wípé Ọlọ́run fẹ́ gbé gbàbẹ̀ ni.
And what happens in this kind of scenario is that It's a voice that cut across the whole world because God wants it to go that route or that dimension.
Ṣé mọ̀ pé àwọn ogun àwọn ogun tó ń jà wá, àwa ló ń dájà, ààrẹ ni rò ó fún.
You know the battle some of us are facing, that we are the only one facing it. We cannot tell anybody.
Ṣùgbọ́n ogun eléyìí, ó pa gbogbo wa pọ̀, ó wá tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan síta.
But this kind of battle connected every one of us and it brought out a lot of things to the open.
Ó tú àṣírí àwọn ọlọ̀tẹ̀ èèyàn, àwọn agbẹ̀yìnbẹbọ jẹ́.
It exposed betrayers and traitors.
Ó tú àṣírí àwọn ènìyàn wípé ènìyàn ò ṣeé gbára lé, Ọlọ́run nìkan lọ́lọ́run.
It exposed a lot of people that man cannot be relied on except we rely on God.
Tá a bá parí ìrìn àjò bá a ti ń wádàájọ́ òdodo, tẹ́ ẹ bá sì fi ìgbẹ́kẹ̀lé yín lé ènìyàn, òkú ni yín.
If we get to the end of this journey of justice and you are still putting your trust in man, then you are dead.
Àbí ṣe báwọn tó sọ wípé kí Joseph Alọ́ba wípé kó nìṣó nínú ìdájọ́, àwọn ló ní pé ikú ló tọ́ sí báyìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Is it not the people that said Joseph Aloba should go ahead and seek justice? Are they not the same people that want him dead?
Àwọn tí wọ́n sọ wípé à nítorí pé nígbà tí mo dé, ṣé mo sọ pé mo ní oorun òkun ojú mi torí inú mi dùn.
When I got back from where the program I went to, I couldn't sleep because I'm so joyful.
Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣí ojú ewé, mo wá rí wípé wọ́n fi fọ́nrán kan ránṣẹ́ sí mi.
I started opening my social media and I realized that there's a video that was sent to me.
Nígbà tí mo wò ó, ẹni tí ó wà lórí àpèlé yẹn, Insider Backup ni wọ́n ń pè é.
When I opened it, the person on the social media platform is called Insider Backup.
Ṣé mọ̀ wípé àwọn àkàálẹ̀ fọ́nrán máa ń wà tán máa sọ pé níwòyí ọdún tó lọ?
You know there are some recordings that they will say in the last year,
On this day náà máa sábà lò fún.
On this day.
Wọ́n wá gbé fọ́nrán yẹn wá.
They now brought the recording,
Ó wá jẹ́ àkàálẹ̀ ohun Tọ́lání.
And it was the recording of Tolani.
Níbi tó ti ń sọ wípé Alọ́ba ò mọ nǹkan kan, ó ní wípé olùṣọ́ àgùntàn ni, kí ni ó fẹ́ ṣe, èèyàn tó ní sùúrù ni, ó ti lọ sin ọmọ ẹ ní ìmọ̀ye àwa tá a gbọ́.
Where she was saying that Aloba does not know anything. He's a very gentle and quiet person. He has gone to bury his son.
Kódà arábìnrin yẹn sọ débi wípé ẹ kúkú mọ ọmọdébìnrin yẹn, onírọ́ pọ́nbélé ni, ṣèbí gbogbo àwọn kan wà tó gbọ́.
This woman said it to the extent that she said, "You know this lady Cynthia, she's a blatant liar."
Àkàálẹ̀ yẹn ní ọdún kan sẹ́yìn, ọjọ́ 10 oṣù kẹrin ni wọ́n ṣe.
This recording was done 10th of April 2024.
2024.
Or 20, yeah.
Wọ́n wá gbé padà wá fún wa láyàájọ́ òní náà.
And it was brought back to our memory, to the memory lane today.
Ẹ wá Ẹ wá padà sójú ewé ẹni tí ń jẹ́ Insider Backup, kẹ́ lọ́ọ́ wo ohun tó ń fi ojú Alọ́ba ṣe lọ́wọ́lọ́wọ́.
Now go back to the platform of Insider Backup and see what he is doing against Joseph Aloba.
Kì wá ń ṣòun nìkan, ọ̀gọ̀ọ̀rọ̀ ni wọ́n o rẹpẹtẹ bẹ́ẹ̀.
And he is not the only person. There are so many of them like that.
Òun ni mo ṣe fi sọ fún ẹ pé lẹ́yìn tá a bá gbàdájọ́ ẹ̀, tó bá sì jẹ́ ènìyàn ló gbára lé, tètè máa kan kó sí ẹ, òkú ni ẹ́.
That's why I said, if after we get the justice and you are still putting your trust in the arm of the flesh, keep preparing your coffin, you are dead.
Ṣe ajá máa tẹ̀síwájú. Ẹjọ́ ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ má gbọ́rọ̀ lọ láì má máa bá wa tẹ ojú ẹ̀rọ yín. Ẹ ṣé.
Please, everyone here, keep tapping.
Ẹ wá jẹ́ Ẹ wá jẹ́ a máa tẹ̀síwájú.
Let's continue.
Nítorí mo fẹ́ pè wá sákìyèsí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn nǹkan ni o.
Because I want to call our attention to some things.
Ṣé ẹ mọ̀ wípé ọ̀gọ̀ọ̀rọ̀ làwọn tó wá nígbà tí ọ̀rọ̀ yẹn ká wọn lára?
There were so many people that came, so many, when they were so pained concerning the word.
Ah. Pẹ̀lú gbogbo ìtara, pẹ̀lú gbogbo ìtara, àwọn tó ń sọ pé àwọn ó payé lálá, àwọn tí wọ́n gbógun wá, àwọn tí wọ́n gbé fá, tí wọ́n gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ láti lè rí ojútùú sí ọ̀rọ̀ ikú tó pa ọmọdékùnrin yìí ni wọ́n fẹ́ ṣe.
Because of the pain that everybody is going through emotionally, people came, they are going to call Ayelala, they are going to call Ogun, they are going to call this, because they are emotionally pained.
Ẹ wá dákun, ìbéèrè mi ni wípé kí ló yí padà?
My question now is that what has changed?
Bí ènìyàn ti rí nìyẹn.
That is a human being for you.
Lábẹ́ ọ̀run, ènìyàn ó yí padà. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8 sọ wípé Ọlọ́run wa ọ̀kan náà lánàá, lónìí, títí láéláé, òun ni kì í yí padà.
Under the heaven, human beings will change. But the book of Hebrews, chapter 13, verse 8 said, "Our God is the same yesterday, today, and forevermore." For he doesn't change.
Ènìyàn ni ó pé adé orí rẹ̀ mọ̀ gùn lónìí, ọ̀la wọ́n sì padà lẹ́yìn rẹ̀.
It is people that will say the crown on your head is shining, and tomorrow they will turn back their back on you.
Ẹ wá jẹ́ á máa tẹ̀síwájú o. Mo ní kẹ́ máa fi kíní ìṣẹ̀kọ́ ni o.
Let's continue. I want you to learn from this.
Nígbà tí gbogbo ènìyàn wá jákulẹ̀, tí wọ́n dẹni tí ò ṣeé gbára lé, táwa ni ká máa wojú rẹ̀?
When everybody now become, we can say they are betrayers, and we cannot depend on them. Who should we now rely on?
Ẹni tó kù wá kù lọ́lọ́run.
The person that is left for us to look up to is God.
Alábàjọ tó jẹ́ pé lórí pẹpẹ yìí, agbára Ọlọ́run sì wà síbẹ̀ títí di wákàtí.
No wonder that the power of God is still on this platform up till this hour.
Níbi tí mo wá dé dúró, gbogbo ẹ̀yin jagunjagun àtakọni ọkùnrin obìnrin tẹ́ ẹ dúró, mo wá gbà yín níyànjú ni o.
Where I am, every warrior, man or woman, I am here to admonish you.
Mo wá gbà yín níyànjú lórí ìrìn àjò ayé bó ti rí.
I am here to advise you based on the journey of life as it is.
Nítorí n tá a rí tí ìrìn àjò Mohbad ti jẹ́, ó ti jẹ́ ká mọ̀ wípé ayé ogun la wà.
Because the journey of Mohbad has made us to realize that we are in a battlefront.
Ńgbà tá a bá wá wà nínú ayé ogun, kò sẹ́ni lè bá wa jagun àjàyè yìí bá a bá ti fọ̀rọ̀ wa lọ́lọ́run lọ́wọ́.
If we are now in a war front, nobody can fight the battle for us except we hand over our issues to God.
Jẹ́ mọ̀ wípé àfi tá a bá fẹ́ tanra wa jẹ, àwa gan pàápàá tá a sọ pé a wà lórí pẹpẹ, àárẹ̀ gan ó ti mú ọkàn wa nígbà kan rí.
I said we want to deceive ourselves. Every one of us on this altar, we at one point or the other, we might have been discouraged.
Mò ń sọ pé nínú ìrìn àjò tá a bára wa yìí ni o.
I'm talking of this journey for justice.
Nítorí ìgbà míì á ti fìtara sọ pé ó tiẹ̀ yẹ kó ti kú gan, kó ṣubú lulẹ̀ kó kú, àbá àti ìsọ̀rí ni.
Because sometimes we will say, "Ah, these people are supposed to fall down and die." Have we never said it before?
Kódà wọn ó tún lọ ayẹyẹ, wọn ó kó lẹ̀kẹ̀ sọ́rùn, wọn ó gbadé wọn lórí, wọn ó kó rùkẹ̀rẹ̀ lọ́wọ́. Kò sí, Ọlọ́run sì ń ṣe tiẹ̀ lọ, àmọ́ ni.
In fact, they will go to their functions, go to their ceremonies, put on their bead, their necklace, and they are just doing their own.
Èyí ó gbé ṣàwámà sẹ́nu tí ó mọ rún jẹ, tí ó mọ jó, tí ó mọ ya wíìgì, gbogbo ẹ̀ náà là ń rí.
The one that will put shawarma in his mouth and be dancing and put wig on their head. Make the heart to be weary.
Ṣùgbọ́n ọba kan mà dá wọn lóhùn nínú Bíbélì nígbà tí wọ́n ké tọ̀.
But But there's a king that answered them when they cried to him.
Nínú ìwé Àwọn Ọba, nígbà tí ìdààmú bá àwọn olùgbé ìlú.
In the book of Kings, when the people of the city were so much in turmoil,
Arábìnrin yẹn ní, "Ẹ dákun, ẹ gbà wá, nǹkan báyìí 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 ló ṣe wá."
The king said, the woman said, "Please help us, help us. This is what we are going through."
Ọba ní, "Kí ni wọ́n èè gbà ẹ́? Ṣé nínú ìfún tí ìpakà tí ò sí nǹkan kan bẹ̀ ni àbí níbo?"
And the king said, "Ah, how am I going to save you? Is it in this situation that there is famine that I will save you?"
Ó wá sọ gbólóhùn kan tí a fẹ́ dá ọkọ̀ ìrìn àjò alẹ́ wa, àkókò àdúrà wa ìlé lórí. Ó sọ ọ́ tó lágbára.
He now made a statement that is powerful on which we will put our message of tonight.
Ọba yẹn ní pé tọ́lọ́run ò bá gbà ọ́, ta ni ó gbà ọ́?
The king said, "If God does not deliver you, who will save you?"
Ṣé a rí gbogbo àwọn ènìyàn lórí ìkànnì ìrìn àjò yìí, wọ́n ń lé ipa ara tiwọn nìkan.
Everyone on this journey that is going after their own selfish purpose.
Ẹni tí ò pe Ọlọ́run lórí ìrìn àjò yìí, ìlépa tara ẹ̀ nìkan ló ń ṣe. Mo fi gbogbo ìdánilójú sọ.
Anybody that does not call God on this journey is for their own selfish purpose. I can say it with all confidence.
Wọ́n lè máa wò wá.
They might be looking at us.
Wọ́n lè máa wò wá.
They might be looking at us like we are jokers.
Gẹ́gẹ́ bí aláwàdà. Àbí kán máa ní àtijọ́ tẹ tí gbàdúrà náà, kí wá ní kókó ń tẹ́ ẹ rí ń bẹ̀?
And they will say, "Ever since you have been praying, what did you bring out?"
Bí ti rí lójú òpè ènìyàn nìyẹn.
That's the way it used to be in the eyes of the fools.
Ẹ̀hẹ́n, bí ti rí nìyẹn, nítorí pé aṣiwèrè wora ẹ̀ títí, ó wọ Ọlọ́run títí, ó ní pé kò sọ́lọ́run.
Because the fool says in their own heart that there is no God.
Ẹ jẹ́ n fìdánilójú sọ fún yín pé tí kì í bá ṣe ti Ọlọ́run tó wà nínú ìrìn àjò yìí, Joseph Alọ́ba fúnra ara ẹ̀ gan yóò ti dẹni àkọlẹ̀bò.
Let me tell you one thing. If it had not been God that is over this journey, even Joseph Aloba would have been buried. Hello.
Network yìí ni o.
Mommy. Yeah.
Ẹ network yẹn fail, mò ń wò báyìí mo ṣe ń rí i.
Okay.
Wípé ṣé ń gbọ́ mi báyìí?
Yes, ma.
Ẹ àní pé tí kì í bá ṣe ti Ọlọ́run fúnra rẹ̀ nínú ìrìn àjò yìí, Joseph Alọ́ba
If not for God on this journey, Joseph Aloba would have been buried.
Ẹ wá jẹ́ n sọ fún yín, tá a bá rí kankan nínú yín tí kì í ṣe wípé ẹ darapọ̀ mọ́ ìkànnì, ṣùgbọ́n tẹ́ ń gbàdúrà, ẹ má ṣàárẹ̀ o.
If let me tell you one thing, if we see anyone that is not even on this platform, but you are praying concerning this justice, do not be weary.
Ìwọ má rò wípé bó o ti bọ́ sórí ojú ewé ẹ àbí tó bọ́ síbi ìkan òun ló ṣe rárá, Ọlọ́run ni o.
Don't think that because you're on your platform, it is what you can do. It is God, not you.
Ẹ wá jẹ́ ń sọ nǹkan kan fún yín kún tó fi kún gbogbo ohun tá a ti ń sọ bọ̀ látẹ̀yìn.
Let me add to what we have been saying all this while.
Ó wá lè dàbí ẹni pé Ọlọ́run ò gbọ́.
It might look like God is not answering.
Ó rí bẹ́ẹ̀ náà, ó rí bẹ́ẹ̀ nínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 16, orí 12.
It was like that in the book of Acts of the Apostles, chapter 12.
Orí 12.
Chapter 12,
Lẹ́sẹ̀ 1 sí 16 bẹ̀.
From verse 1 to 16.
Wọ́n kàn mẹ́nu bá tètè, á sì ká o, tó jẹ́ pé á sì tún sọ̀rọ̀ lé lórí.
I will just pinpoint, then we will read and we will talk on it.
Bíbélì ní Ẹ́rọ́dù ọba ó nawọ́ gan Jákọ́bù, ó sì pa á.
The Bible says that Herod the king just put his hand on James and he killed him.
Bíbélì ní ó sì dùn mọ́ wọn nú bí wọ́n ṣe pa Jákọ́bù yìí.
The Bible says, and they were glad the way James was killed.
Àwọn ìran Júù ni o, ó dùn mọ́ wọn.
It was the Jew that were happy.
Wọ́n wá ní wípé à nígbà tí Herod wá rí i pé ìgbésẹ̀ tó ń gbé ó dùn, ó tún lọ mú Pétérù.
When Herod now saw that what the steps he took, they were glad about it. He also took Peter.
Kẹ́ ẹ lè mọ̀ wípé ìdìbàjẹ́ kì í sórí bàbá Liam àtàwọn tó kó jọ ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ látayé tipẹ́, kódà nínú Bíbélì o.
For you to know that a bad gathering of the evil people has started from many days back, even in the Bible, not now. It didn't start now.
Àbí kí lẹ̀ṣẹ̀ Jacob nígbà tí ọba mu tó pa á?